Òjò tó ń rọ̀ tí ò dá òun lọ̀rọ̀ àìsí ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Èdùmàrè nìkan ló mọ iye èèyàn tí yóò pa. Elédùmarè kó má jẹ́ kí òjò aburú kó rọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa ni. Ǹjẹ́ a tún kú bí ojú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, nílé lájò lóko lẹ́yìn odi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí náà la kí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Gẹ́gẹ́ bí ìlérí àtàdéhùn tá a ṣe fúnra wa lórí ìkànnì ALF Yorùbá wípé à ń ṣe àwọn ìwádìí kan nípa àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́sẹ̀ tá a lò sẹ́yìn yìí, òun náà lágbálẹ̀ tá a gbóde, tá a sì tẹsẹ̀ kúkú ọ̀nà tó jìn níbi tá a ti mú àwọn ìròyìn àti ìwádìí tó ní í ṣe pẹ̀lú àwọn ìlú tí wọ́n tó 40 tí wọ́n ti di ahoro ní kọ̀rọ̀kọ̀ǹdọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nílẹ̀ Yorùbá la ti rí àwọn ìlú tí wọ́n tó 15 tí ò bá tún jù bẹ́ẹ̀ lọ, torí pé lẹ́yìn ọ̀rẹyìn tá a mú àwọn ìròyìn náà wá àtìwádìí ọ̀hún ńlá tún ráwọn èèyàn kan tán kàn sí wa lábẹ́ aṣọ wípé a ṣe bẹ́ẹ̀ afárí apá kan adá kan sí láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Kwara. Èyí ló tún ta wá ní kẹ́sẹ́ o, tó tún já tẹ̀síwájú nínú ìwádìí nípa àìsí ètò ààbò ilẹ̀ yìí. Lénìí níta tún ṣe bẹ́ẹ̀ tá a gbálé gbòde, tá a tẹsẹ̀ kúkú wa, tá a fi wọ̀nà tó jìn, tá a mú wá sójú mọ́ọ̀máwòrán ẹ̀yin tẹ́jẹ́ olólùfẹ́ wa, òun náà ni iye ènìyàn tí wọ́n ti di àwátì lásìkò yìí lọ́dún 2026 nìkan. Èyí tó ń túmọ̀ sí wípé láàrin ọdún 2026, láti oṣù kínní tí ń ṣe January títí di àsìkò yìí, oṣù kẹrin tá a mọ̀ sí April lédè tìléyìnbó, àwọn ènìyàn tí wọ́n ti jí gbé ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá fìdílé nǹkan, kẹ wá nǹkan fìdílé, kẹ fàpèrè tẹ̀dí, kẹ jẹ́ ká tún jọ gbọ́ àwọn ìwádìí yìí bá a ṣe kó jọ ní fínífíní. Ìwádìí náà lábọ̀ rẹ̀ jáde láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ Amnesty International ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe ìwádìí ọ̀hún fínífíní dáadáa nínú èyí tí àwa náà tá a sì ṣiṣẹ́ lé lórí, tá a rí i pé lóòótọ́ àti lódodo bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Yóò máa jẹ́ ìyàlẹ́nu fún wa wípé láàrin ọdún 2026, láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àsìkò tá a wà yìí, ènìyàn tó ti lé ní 1,000 òní wọ́n ti jí gbé ní kọ̀rọ̀kọ̀ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ tí ń wò ó lójú mọ́ọ̀máwòrán yìí, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ọ̀rọ̀ wọn ní wọ́n pé kọ́ o, àwọn èèyàn tó ń bẹ lákàtà àwọn ajínigbé òun náà lẹ́ ń wò lójú mọ́ọ̀máwòrán. Ẹ wá jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ tìbí lẹ́bẹ̀, ká máa fi mọ́ọ̀lẹ̀ wá jẹ báyìí látàwọn apá ibi tí ìkọlùkọgbà ọ̀hún tó ti lágbára, bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2026 títí di ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2026. Àkọsílẹ̀ ènìyàn tí wọ́n ti jí gbé ni ó ti tó 1,100 lásìkò yìí. Ibo láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìwádìí ti àkókò yìí? Ó ní ti ìṣẹ̀lẹ̀ láabi tó wáyé ní ọjọ́ 3 oṣù kejì ọdún 2026 tá a wà yìí, lágbègbè kan tó pè ní Woro ní ìjọba ìbílẹ̀ Káyàmá tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Ó ní àkọsílẹ̀ ènìyàn tí òǹkà wọn jẹ́ 176 tí wọ́n jí wọn gbé lọ́jọ́ náà lọ́hùn-ún. Kì í ṣe pé wọ́n já àwọn ènìyàn lásán gbé ní orílẹ̀ ní ìpínlẹ̀ Kwara tá a sọ yìí, níṣe ni wọ́n tún ṣekú pa ènìyàn tó lé ní 200 nínú ìkọlù aláàbí èyí tí wọ́n ṣe ọ̀hún. Kí n kúrò ní ìpínlẹ̀ Kwara ká lọ sí ìpínlẹ̀ Zamfara. Ènìyàn tí kò dín ní 150, 150, òun ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún náà, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ bí ó ṣe ṣẹlẹ̀ ní inú oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí. Bákan náà, ní agbègbè tó pè ní Kurifa Danya àti Kurifan Magaji tí ń ṣe ìjọba ìbílẹ̀ Bukkuyum ní ìpínlẹ̀ Zamfara, ènìyàn tó tó 150 òun ni wọ́n tún jí gbé. Ẹ já wo ìpínlẹ̀ Borno níbi tí ìkọlù alágbára ọ̀hún náà tún ti wáyé ní ọjọ́ 19 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tí ikọ̀ àwọn agbésùmọ̀mí Boko Haram tí wọ́n ti jí ènìyàn tó tó 100 gbé ní agbègbè Mafa ìyún ní ìpínlẹ̀ Borno. Lọ́jọ́ 3 oṣù kẹta ọdún 2026 yìí, ó ní àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram tí wọ́n tún ya wọ abúlé tó pè ní Ngoshe níjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno. Ènìyàn tó lé ní 400 ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n jí kó. Ní kòpẹ́kòpẹ́ yìí, ó ní fọ́nrán tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí òun ló sì jáde tó fi ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ènìyàn tó ń bẹ lákàtà wọn tó jẹ́ 400 yìí, wọ́n ń bẹ láyọ̀ àti àlàáfíà, tí wọ́n sì ṣe ní àlàyé wípé nínú ìgbádùn náà wà lọ́dọ̀ wọn. Nínú ìròyìn tá a gbé jáde níbi ọjọ́ 2 sẹ́yìn, ibẹ̀ la ti ṣàlàyé wípé àwọn ikọ̀ Boko Haram yìí, wọ́n sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tó lé ní 400 yìí, ó ní àwọn ènìyàn wọn ń béèrè fọ́nrán láti mọ̀ bóyá wọ́n ń bẹ láyé àbí wọ́n ń bẹ láàyè. Níṣe ni àwọn ikọ̀ Boko Haram náà gbé fọ́nrán ọ̀hún jáde láti fi hàn pé lóòótọ́ àti lódodo wọn làwọn ènìyàn ń bẹ láyọ̀ àtàláfíà. Ibẹ̀ ńkọ́ là ń lọ, àyànfẹ́ Elédùmarè, kò tán síbẹ̀ o. Ní ìpínlẹ̀ Niger, lọ́jọ́ 3 oṣù kínní ọdún tá a wà yìí, lábúlé tá pè ní Kasuwandaji ní ìjọba ìbílẹ̀ Borgu, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ti jí ènìyàn tó tó 30 tí wọ́n ti jí wọn gbé. Bákan náà tún ya wọ ilé ìjọsìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Kachia tí ń ṣe ìpínlẹ̀ Kaduna. Wọ́n jí ènìyàn tó tó 30 náà, wọ́n jí àwọn náà gbé, ìyún nínú oṣù kẹta ọdún tá a wà yìí. 30 ọjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí náà ni ìṣẹ̀lẹ̀ láabi míì ló tún ṣẹlẹ̀ nínú ètí àkọsílẹ̀ tiẹ̀ náà tó jáde pẹ̀lú bó ṣe sọdún mọ̀ wípé àwọn arìnrìn-àjò kan tán jẹ́ 18, 18, tán wà nínú ọkọ̀ bọ́ọ̀sì kan náà gbéra láti ìpínlẹ̀ Sokoto, tí wọ́n sì ṣe ní àlàyé pé wọ́n lọ sí olúìlú tí ń ṣe Àbújá, níbi tá ti jí wọn gbé lágbègbè Mayansi tí ń ṣe ìpínlẹ̀ Zamfara. Ọjọ́ 19 oṣù kejì ọdún tá a wà yìí, wọ́n tún jí ènìyàn tó ń ka tàwọn jẹ́ 92, 92, tán jí wọn gbé nípínlẹ̀ Zamfara yìí bákan náà, níbi tí wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ jí ènìyàn 42 ní ìjọba ìbílẹ̀ Anka tí ń ṣe ìpínlẹ̀ Zamfara tán ti já wọn náà gbé nínú oṣù kẹta ọdún tá a wà yìí. Níṣẹ́ náà tún jí 50 ènìyàn gbé níjọba ìbílẹ̀ Tsafe, ìyún ní ìpínlẹ̀ Zamfara bákan náà. Nínú ìwádìí tí wọ́n wá fi léde síta, níṣẹ́ ni àkọsílẹ̀ iye àwọn ènìyàn tí wọ́n jí gbé yìí, wọ́n ní ó ti lé ní 1,000 lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún láàrin oṣù kínní títí di oṣù kẹrin ọdún tá a wà yìí. Àmọ́ ẹ jẹ́ ká rántí wípé wọ́n ṣe já àwọn ènìyàn yìí gbé, kì í ṣe ìjínigbé nìkan òun ló ṣẹlẹ̀ láwọn agbègbè wọ̀nyí. Bó ṣe já àwọn èèyàn gbé, bẹ́ẹ̀ náà tún ṣekú pa àwọn míì nígbà tí wọ́n tún ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá tán dáná sunlé. Kódà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tẹ̀mí tàwọn náà tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ, òní wọn ló ń kà. Ìwádìí eléyìí kọ́ là ń ṣe fún ti àsìkò ìyá àyànfẹ́ Elédùmarè. Níṣẹ́ la tún ṣe bẹ́ẹ̀ là ń ṣe ọbẹ̀ ìwádìí tiẹ̀ náà lọ́wọ́. Ẹ̀ní kánjú kọ́bẹ̀ náà kó lè dùn dáadáa. Ó ní n tó ń ṣẹlẹ̀, á padà máa gbé àwọn iye ènìyàn tó ti pàdánù ẹ̀mí wọn lọ́dún 2026 yìí, á máa farabalẹ̀ gbé wọn jáde ní kòpẹ́kòpẹ́. Tó ìwádìí ọ̀hún òun náà ni ẹ ti gbọ́ ìyá àtàwọn àlàyé nípa àwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún èyí tó ṣẹ̀ sí. Kì í ṣe wípé àwọn ènìyàn yìí, àwọn tán ṣe tán ní ìjàmbá ojú pópó àbí àwọn míì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán rin àrìnrìn àbí àrìnrà, òun kọ́ là ń sọ, bí kì í ṣe páwọn tí àkọsílẹ̀ fojú hàn wípé àwọn agbébọn afẹ̀míṣòfò, àwọn gan-an òní wọ́n lọ́wọ́ nínú ìdí àwátì àwọn ènìyàn yìí. Fọ́nrán tẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán yìí, ó ní í ṣe àfihàn ti àwọn olùgbé ìpínlẹ̀ Borno èyí tí wọ́n jí wọn gbé, tí wọ́n jẹ́ ènìyàn tán lé ní 400 láàrin oṣù kínní sí oṣù kẹrin tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn yìí ò ní wọ́n ti dẹ́mi wọn légbodò lákàtà wọn nígbà tán sì ti gba owó ìtúsílẹ̀ tá a mọ̀ sí ránsọ́ọ̀mù lọ́dọ̀ àwọn ẹlòmíín. Tó ń ti bá tún ṣe gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn míì tó, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n tún padà ṣekú pa àwọn ènìyàn yìí?
Lára àwọn ènìyàn táwọn ń bẹ lákàtà àwọn agbébọn ajínigbé yìí tó tún jẹ́ agbésùmọ̀mí, níta rí ń bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn náà jẹ́ obìnrin abilékọ, àwọn míín sì jẹ́ ọlọ́mọge, nígbà tá a sì ráwọn ọmọ kéékèèké lákàtà àwọn ènìyàn yìí. Ó tilẹ̀ tó gbà kan táwọn kan ṣàlàyé nínú fọ́nrán wípé wọn ò fìyà jẹ àwọn o, wọ́n ń kọ́ àwọn lẹ́sìn Ìsìláàmù, nínú ìtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì fojú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi wo ọ̀rọ̀ wípé ṣé gbogbo àwọn tó ń bẹ lákàtà wọn yìí ò ní wọ́n jẹ́ ẹlẹ́sìn Ìsìláàmù ni, àbí wọ́n fi tìpátìkúùkù sọ wọ́n di ẹlẹ́sìn Ìsìláàmù? Ibẹ̀ ńkọ́ là ń bọ̀ o, àyànfẹ́. Ìwádìí sì tún bọ̀ lórí tiẹ̀ náà lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí náà láti mọ fún ní gbogbo àwọn ìwádìí tó jẹ́ èyí tó yìn kóró tí kò sì ní tàbí ṣùgbọ́n àbẹ́jàmbá kan tí kò ní nínú. Ẹjá máa fi lè ṣe ẹnu wá ń dídì síbi fún ti àsìkò yìí lórí àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ o, tẹ́yìn bá wá ní àwọn ìwádìí míì tẹ́ fẹ́ tún pè wá sákìyèsí gẹ́gẹ́ bí àwọn tó ti ń ṣe ṣáájú bá ṣe ń ṣe fún wa lórí ìkànnì LF Yorùbá, nítorí pé ibi gbogbo náà kọ́ ni ọwọ́jà tàwa náà ò ní ó lè máa dé, bẹ́ẹ̀ gbogbo àyè náà kọ́ la lè máa rántí tá a máa mú ìwádìí wọn àbí ìlú kọ̀ọ̀kan tá a máa gbé wá sójú móhùnmáwòrán. Nítorí ẹ̀ náà la fi ń fi àyè lẹ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí, tẹ́ bá ní ìròyìn kan àbí ìkejì àbí ìwádìí kan tó yàtọ̀ sí èyí táwa ti gbé jáde yìí tẹ́ tó fẹ́ pàkíyèsí wa sí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú nọ́mbà wa tí ń bẹ lójú móhùnmáwòrán tẹ̀ ń wò yìí. Abẹ́ Elédùmarè kó má jẹ́ kí òjò láabi àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí agbébọn kọ́rọ̀ ní ẹnì kọ̀ọ̀kan wa lórí lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí ń bẹ lájò, Èdùmàrè yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, wàá sì kéré ògo á kò délé. Gẹ́gẹ́ bá a ṣe wá máa ń sọ fún gbogbo wa wípé àwọn ìwádìí wọ̀nyí àti ìròyìn tá à ń gbé jáde lórí ìkànnì wa kì í ṣe láti fi dẹ́rùbà ẹnikẹ́ni o, àbí láti fi ṣe ká fi sọ ìjọba kan lẹ́nu, àbí ká fi bà orúkọ ìjọba kan jẹ́. Rárá o, à ń ṣe jáde gẹ́gẹ́ bí iṣẹ́ tá a gbà láti jẹ́ kẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa kẹ́ ẹ̀ mọ̀ bí nǹkan ṣe rí ní kọ̀rọ̀kọ́ndù igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Àyànfẹ́ Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ tó ṣe ìwádìí fínífíní tó sì tún kó wá sójú móhùnmáwòrán fẹ̀yìntẹ́ jẹ́ olólùfẹ́ wa títí di ìgbà tá a tún jọ wá máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Àlá burú kéré, ààbò tóbi, Èdùmàrè ò ní jẹ́ kó mọ̀nà dé ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn tó sì ti wà ní sàkání wọn náà, Elédùmarè yóò bá wa tù wọ́n lójú, yóò sì bá wa tù wọ́n lọ́kàn. Àbúrò ò ní ṣẹ̀ sínú ilé ẹnìkọ̀ọ̀kan wa láé àti láéláé mọ́. Títí dìgbà tá a tún jọ máa pàdé, mo tún ṣe léè fún wa wípé a kó ojúlọ́nà ìwádìí tuntun mi ò èyí tá a gbé jáde láìpẹ́ láì jìnnà. Ó dàbọ̀.
Mun fito daga Woro ne, ni COCIN Church, Dogon Ruwa. Muna roƙe ku, an doke mu a ran 3 ga watan 2. Yau muna cikin ƙarshen magana mu da ku, muna cikin ran 8 ga watan 4. Don Allah muna roƙe ku, muna neman alfarma shugabanni. Don Allah muna roƙe ku, ku taimake mu, ku taimake mu. Ba wai sun cutar da mu ba, ba wai sun hana mu abinci ba. Suna kula da mu, lafiya mu, suna ba mu magani a kowane lokaci. Don Allah shugabannin ƙasa, ku taimake mu, ku taimake mu, ku fita da mu a cikin nan, a cikin kwaran da muke. Gaskiya ku fitar da mu a cikin nan. Ku da kuna shiga muna zaɓe ku a kan 'yanci, ku manya, amma yadda an doke mu ba ku dube mu a matsalan komai ba. Don Allah ku ji roƙon mu, muna roƙe ku, ku taimake mu, ku taimake mu.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Mu ne aka ɗauko daga garin Woro, mu 70, mu 176. An ɗauko mu kwana 3 ga watan Turawa, yau muna cikin na huɗu, yana da kwana 8. Don Allah don Annabi gwamnatin mu ta taimake mu, ta taimake mu. Da an kawo mu wurin ga ba bugu ba zagi, ba a hana mana abinci ba, magani wanda bai da lahiya duka ana taimakon shi. Gabaki ɗayan mu ba wanda ya mutu a nan. Kowane na nan da lahiya shi, kuma ba a hana mu abinci ba. Amma muna neman ahuwa, kuma mun nema a wurin su sun taimaka sun ba mu dama ta ƙarshe. Don Allah.